Ẹ kú àbọ̀ sí abala tí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, òun la pè ní abala bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa nílé agodo ń bí, àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ fún tòní. Àlejò wa wọ́n jẹ́ olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ, bákan náà ni wọ́n jẹ́ amòfin, wọ́n tún jẹ́ olùkọ́ bákan náà, bẹ́ẹ̀ ni bákan náà ni wọ́n tún jẹ́ olóṣèlú. Àlejò wa orúkọ wọn ni Ọ̀gbẹ́ni Sharafa Òkèwọyè. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ kú lé atọ́kùn.
Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ kú lé òrékelẹ́wà.
Ẹ kú ọjọ́ bíi mélòó kan, ẹ kú ojú dídán.
Ẹ ǹlẹ́.
Ẹ dẹ̀ kú ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé láìpẹ́ yìí.
Ẹ ṣé.
Ẹ ṣeun bẹ́ẹ̀ tí mọ́ wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire. Àmọ́ lóore o, bó tilẹ̀ jẹ́ pé àmọ́ pé ọwọ́ dí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ onímọ̀ òfin àti agbẹjọ́rò, ṣùgbọ́n inú wa dùn pé bàbá ti pè yín, ẹ máa ń wáyè fún wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, òun ló ní ṣe pẹ̀lú ohun tí a ti ṣẹ̀ṣẹ̀ kọjá lára rẹ̀ báyìí. Ó ní ètò ìdìbò sí ipò gómìnà èyí tó ti wáyé nípínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Àbámẹ́ta tó lọ. Eléyìí tí èsì ìbò ọ̀hún tó sì ti di mímọ̀ fún gbogbo àwọn aráàlú, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti pe ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún tó sì ti kí kú oríire. Bákan náà ni ààrẹ kí gbogbo àwọn tí wọ́n jùmọ̀ du ipò ọ̀hún, ó ní wọ́n kú iṣẹ́ akin àti ìfọmọnìyàn ṣe o. Ó ní inú òun dùn pé àwọn àjọ elétò ìdìbò àwọn náà kó ipa tó jọjú gẹ́gẹ́ bí ojúṣe wọn. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò lórí iṣẹ́ takuntakun tí gbogbo wọn ṣe lórí ètò ìdìbò ọ̀hún tó lọ níjọ̀ọ́jẹ̀sọ̀, bó tilẹ̀ jẹ́ pé a rí àwọn gbóngbòngbòn kan tó wáyé láàrin rẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé gbogbo rẹ̀ ti ṣe kíni, ó ti wá tẹnubodò báyìí. Ètò ìdìbò ọ̀hún òun náà ni àjọ elétò ìdìbò ló ti kéde pé gómìnà Jackson Adémọ́lá Adélékè òun ni ó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta tó lọ. Nínú ìròyìn tí wọ́n fi léde, wọ́n ní gómìnà tí àjọ INEC tí ó nawọ́ rẹ̀ sókè pé òun ni yóò tún di gómìnà tí yóò ṣèṣe ìjọba fún sáà kejì. Ẹni tó ṣe ipò kejì òun ni ọmọ ẹgbẹ́ òṣèlú ti All Progressives Congress, ìyẹn ti Bọ́lá Oyèbámijí, òun ló ṣe ipò kejì, nígbà tí ọmọ ẹgbẹ́ òṣèlú tó gbé àsíá lábẹ́ ẹgbẹ́ òṣèlú ti ADC òun ló ṣe ipò kẹta. Ṣùgbọ́n lónìí o, a fẹ́ ṣe àgbéyẹ̀wò bí ọ̀rọ̀ ètò ìdìbò ọ̀hún ti ṣe lọ. Ìyẹn ní àtúpalẹ̀ ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ẹ̀kọ́ wo ló wà níbẹ̀ tí àjọ elétò ìdìbò tí wọ́n rí kọ́? Àwọn ẹ̀kọ́ wo ló wà níbẹ̀ tí àwọn olóṣèlú náà tí wọ́n rí kọ́ ńbẹ̀ àti àwọn tó jẹ́ olùdìbò? A pè kókó àgbéyẹ̀wò àtàárọ̀ yìí ní àtúpalẹ̀ ètò ìdìbò sípò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀kọ́ fún àjọ INEC, ẹgbẹ́ òṣèlú, olóṣèlú àti olùdìbò. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí àlejò wa.
Ẹ kú lé atọ́kùn.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí àjọ elétò ìdìbò tí wọ́n kéde ìjáwé olúborí gómìnà Adémọ́lá Adélékè, tí wọ́n sì sọ iye ìbò tó ní àti ìbò tí ẹni tó ṣe ipò kejì náà ní, a rí i pé wọ́n ṣe bí ẹni súnmọ́ra púpọ̀ púpọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò láti bí iye àwọn tó jáde wá dìbò ni wọ́n lé ní mílíọ̀nù 1 èèyàn nínú ètò ìdìbò tó kọjá yìí. Ṣé ó dàbí ẹni pé a lè sọ wípé àwọn olùdìbò ti mọ iṣẹ́ wọn níṣẹ́ báyìí? Àbí bóyá torí pé ó kàn jẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun tí ẹni àwọn tí wọ́n fẹ́ figagbága tó dàbí ẹni pé wọ́n ní kìmí púpọ̀ láàrin ara wọn, ṣé ìdí tí àwọn tó wọ́n jáde wá dìbò tí wọ́n fi wọ mílíọ̀nù 1 nìyí? Àbí àwọn tó jẹ́ olùdìbò ni wọ́n ti mọ̀ pé ojúṣe àwọn ní ìsìn làwọn fẹ́ bójútó, ìyẹn ni láti yan ẹni tó wù wọ́n? Èwo la fẹ́ múnú méjèèjì?
Ẹ ṣé atọ́kùn.
Àbájáde èsì ìdìbò tó fi hàn wá iye àwọn olùdìbò tó jáde, ó ní í ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú tó ń díje ṣe mú ètò ìdìbò yìí. A ti máa ń sọ tipẹ́ wípé tí a bá fojú sùnnùkùn wò ó dáadáa, ìpolongo nípa àǹfààní tó wà nípa ètò ìdìbò, àwọn èèyàn wa ò tí mọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ètò ìdìbò tí ó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti dìbò yan gómìnà tí yóò máa ṣàkóso títí di ọdún 2030, ó ti fìdí ẹ̀ múlẹ̀ báyìí wípé tí gbogbo ẹgbẹ́ òṣèlú àti gbogbo àwọn àgbájọ àbí àwọn tí ó wà nípa ètò ìpolongo tàbí ṣíṣàlàyé nípa àǹfààní tó wà nínú ètò ìdìbò, voter education, mo rò wípé eléyìí á ṣe wá ní àǹfààní tó pọ̀, torí pé ìbò tí wọ́n dì ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún ti gómìnà tí wọ́n ṣẹ̀ dìbò yàn, ó jẹ́ nǹkan tó yàyàn lẹ́nu, nítorí pé látẹ̀yìnwá ìbò tá a máa ń rí ò kí ń ju láàárín 500 sí 600 votes, tó bá pọ̀ jù máa wọ 700, ṣùgbọ́n léléyìí ó kọjá mílíọ̀nù 1, torí pé ìbò tí ẹni tó jáwé olúborí gan ní ó lé díẹ̀ ní 500, ẹni tó tẹ̀lé ó lé ní 400. Tá a bá pa méjì pọ̀, ó ti súnmọ́ 1 million. Tá a bá wá fi àwọn tó kù tó kù lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ẹ́ náà sí, ó ti ju 1 million lọ. Tó túmọ̀ sí wípé ìpolongo ìbò léléyìí, ìpolongo àǹfààní tó wà nínú ká jáde dìbò léléyìí, ó dàbí ẹni pé kò sírú ẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ó rinlẹ̀.
Ó rinlẹ̀ dáadáa, tó wá jẹ́ kí àwọn ará ìlú wá rí wípé ẹ̀tọ́ àwọn láti jáde dìbò. Mo lè sọ fún yín sà wípé ní ìbò kọ̀la, àwọn ìlú ìlú tí àwọn èèyàn ti wá láti wá sọ pé a fẹ́ lọ sojúṣe wa nílé, tí mo fúnra mi rí ní agbègbè tí mo ń gbé, mo ka bọ́ọ̀sì mọ́tò èrò bíi 20 tí wọ́n ń lọ. Bọ́dẹ̀ ṣe làwọn èèyàn pariwo pé Ọ̀ṣun, Ọ̀ṣun State, wọ́n ń lọ láti lọ dìbò, tó túmọ̀ wọ́n dẹ̀ mú bíi pé wọ́n ń lọ sí ilé iléyá, bẹ́ẹ̀ pọ́n lọ sí ilé Kérésìmesì, torí pé lásìkò ẹni ilé máa ń kún, torí pé láwọn ìlú tá a sọ, ìdí tí ìbò yẹn ò fi ń pọ̀ láwọn ìlú tá a sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fi orúkọ lẹ̀ ni wọ́n gbé ní ìlú yẹn.
wọ́n ń lọ ìpínlẹ̀ Ọ̀ṣun Ìlú yẹn.
Tó dẹ̀ jẹ́ pé ìbò tí ẹ dẹ̀ ń ṣe kò kàn wọ́n lọ́wọ́, kò kàn wọ́n lẹ́sẹ̀ ní ìpínlẹ̀ táwọn wà, àti wá fi okòwò wọn lẹ̀ kán lọ lé lọ dìbò, ó máa ń ro wọ́n lójú tàbí pa wọ́n lára. Ṣùgbọ́n wọ́n lélẹ́yìí, wọ́n gbà wípé ẹ̀tọ́ àwọn ni, àwọn dẹ̀ láǹfààní ẹ̀ ní ẹ̀ẹ̀kan lọ́dún 4. Wọ́n dẹ̀ ti wá gbọ́ gbogbo bó ṣe ń lọ nílé wípé rọ̀tìrọ̀tì yìí ti pọ̀ jù, pé àwọn ò ní fẹ́ kán sọ wípé nígbà tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀ ẹ lè béèrè báwo náà ṣe pín.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wọn wá pa kìtì mọ́lẹ̀ báyìí wípé léléyìí a fi ṣe ojú àwo làwo fi ń gbọbẹ̀.
Gbọ́ bẹ́ẹ̀.
Tí mo dẹ̀ rí wípé nítorí pé ìpolongo ìbò yẹn dunlẹ̀, ó rinlẹ̀, ó ní kìmí, tí wọ́n ti gbé sọ́tún gbé sósì pé táwọn ò bá dá sí, ó ṣeé ṣe kó wó kíkì tó fẹ́ bẹ́ wó síbi tí wọ́n fẹ́. So ní ìwòye mi, mo rí wípé ìpolongo ìbò ní ti Ọ̀ṣun tí a ṣe lọ yìí, ó dunlẹ̀, ó rinlẹ̀ dáadáa. Mo wá ń fi lè pè wá sákìyèsí wípé kí àwọn àjọ tó yẹ pé tiwọn ni pé kán polongo àǹfààní tó wà nínú ètò ìdìbò, kán bẹ̀rẹ̀ fún 2027 báyìí, ẹ jẹ́ káwọn èèyàn wá rí ìdí tàbí gbọ́dọ̀ jáde dìbò. Ẹ dẹ́rẹ́ pé torí pé àwọn èèyàn jáde dáadáa ní ìbò Ọ̀ṣun tí a dì lọ yìí, ẹ rí pé ó lọ ní ìrọ̀wọ́rọ̀sẹ̀, Torí pé gbogbo èèyàn ló jáde, èrò pọ̀ tó, kò fààyè lẹ̀ fún àwọn nǹkan kan tó sábà máa ń ṣẹlẹ̀ láwọn tá a ti ṣe sẹ́yìn, torí pé èrò pọ̀ tó, wọ́n dẹ̀ dúró, kò dẹ̀ sí wàhálà, torí pé wọ́n mọ nǹkan tí wọ́n wá ṣe.
Ìrọ̀wọ́rọ̀sẹ̀, bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ mẹ́nubà fẹ́rí lẹ́ẹ̀kan wípé ìpolongo dunlẹ̀ dáadáa ní ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn èèyàn fi jáde ní wìtìwìtì. Tá a bá ní ká sọ nípa ti.
Èròǹgbà àwọn olóṣèlú, pàápàá jùlọ àwọn tí ó jẹ́ olùdíje léyìí tí wọ́n díje nínú ètò ìdìbò tó lọ yìí. Àlejò wa, ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé lára àwọn tí ó jẹ́ olùdíje, pé díẹ̀ nínú wọn ni ó fi èròǹgbà wọn, ìyún manifestos, ni ó fi lélẹ̀, ni wọ́n fi léde wípé nǹkan báyìí báyìí ni àwọn ń pètèpèrò àti ṣe ò tí àyè bá gbà wọ́n lórí àlééfà. Ẹ ní ìgun eléyìí gan, àlejò wa, kí ni ìmọ̀ràn yín fún àwọn olóṣèlú tí ń bẹ nílé? Torí mo mọ̀ wípé èròǹgbà yẹn náà, ara nǹkan tí ó yẹ kí wọ́n máa jẹ́ kó hàn sí àwọn ará ìlú ni kó tó di wípé wọ́n máa tẹ̀síwájú nínú ìpolongo wa. Àmọ́ nǹkan tí a wá rí kà nínú ìròyìn ni pé ìwọ̀nba díẹ̀ nínú wọn ló tiẹ̀ mú ìpolongo ọ̀hún bẹ́ẹ̀ ṣe sọ pé ó rinlẹ̀ yẹn, bóyá nínú 15 olùdíje 15 tí a rí, bóyá mẹ́ta nínú wọn ló tiẹ̀ wá mú lọ́kùnkúndùn, tí àwọn yòókù tí wọ́n kàn fi ọwọ́ yẹpẹrẹ tán fi mú ìpolongo. Àti wípé àwọn tó jẹ́ péréte tí wọ́n ṣe ìpolongo yẹn, ìròyìn jẹ́ kó di mímọ̀ pé ṣe ń ṣe ni wọ́n tiẹ̀ ń lọ káàkiri ìjọba ìbílẹ̀ nígbà tí àwọn yòókù tí wọ́n fi ọwọ́ yẹpẹrẹ mú. Bó lẹ ṣe rí sí? Ṣé ká sọ wípé wọn ò ní ìdánilójú nínú ara wọn ni, tàbí àgbékalẹ̀ ẹgbẹ́ òṣèlú tí àwọn ìyẹn àwọn tí wọ́n mú ìpolongo ní ọ̀kúnkúndùn yẹn, bóyá ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà ní àgbékalẹ̀ ò fi bẹ́ẹ̀ fẹsẹ̀ múlẹ̀? Bó lẹ ṣe rí sí?
Ẹ ṣe, atọ́kùn. Bó bá ṣe mọ lògùn máa mọ. Wọ́n máa ń sọ fún wa pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tí ò bá sówó, kò sí fàájì.
Ó ti di kẹ̀kẹ́ ìdìbò báyìí, àbí kẹ̀kẹ́ ìpolongo ìbò.
Ìpolongo ìbò. Ibi tí mò ń lọ ni wípé ní nǹkan tí ó wọ́n jù nínú ètò ìgbáyégbádùn àwọn ọmọ ènìyàn, ètò òṣèlú ló wọ́n jù. Ó wọ́n gan-an, ó dẹ̀ ń wọ́n sí lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ ní nǹkan tẹ́ sọ wẹ́rẹ́ yẹn, ẹni tó bá máa sọ pé òun ṣe ìpolongo fún ìbò níjọba ìbílẹ̀ nìkan gan, ìjọba ìbílẹ̀ nìkan, á ná ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó, torí pé ojú lásán ò ṣeé ṣe wèrè.
Ojú lásán ò ṣeé ṣe
Èèyàn kan dẹ̀ ní èèyàn kan ò ń jẹ́ àwádé. Ètò ìpolongo ìbò, ẹ nílò ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti bá yín ṣe é. Gẹ́gẹ́ bí olùdíje, ó níbi tójú yín tó, ó níbi tí ẹnu yín lè dé. Lẹ́yìn pé ká gorí podium gẹ́gẹ́ bí olùdíje, kí n bá àwọn èèyàn sọ̀rọ̀ ní bóyá ibi tí ó jẹ́
Gbọ̀ngàn.
Ojútáyé.
Gbọ̀ngàn tàbí àárín tàbí ojútáyé tàbí àárín gbùngbùn, kò lè rọrùn fún ẹni tó ń díje fún ipò gómìnà kó máa lọ láti wọ́ọ̀dù kan sí wọ́ọ̀dù kan tàbí àdúgbò kan sí àdúgbò kan. Tàbí ìjọba ìbílẹ̀ ẹyọ kan, àdúgbò tó wà ńbẹ̀ ó lè fẹ́ tó 1,000. Níjọba ìbílẹ̀ kan, á fẹ́ tó 1,000. Ibi mélòó lolùdíje fẹ́ dé láàrin oṣù 3? Ó dẹ̀ ní Ọ̀ṣun, wọ́n ní 30 local governments. Oko dẹ̀ pẹ̀lú.
Bẹ́ẹ̀ni o.
Ó túmọ̀ sí pé olùdíje àti àwọn tó jọ ń ṣe ìpolongo ìbò, ó lójú ibi tí wọ́n lè dé. Ṣùgbọ́n tówó bá ti wà, ẹ ní àwọn èèyàn tí ẹ yàn ní ẹsẹ̀ kùkú, àwọn ń pè wọ́n ní canvassers. Àwọn ni a máa fiṣẹ́ rán tá a máa jí ní ìdájí ìdájí ní àdúgbò wọn. À á pín sí ìsọ̀rí ìsọ̀rí ni àdúgbò ẹ lè ó yá mójútó láràárọ̀. Iṣẹ́ tiẹ̀ ni pé tó bá di aago 5 máa jí, bẹ́ẹ̀ pé à ń jíyàn kírun, bẹ́ẹ̀ pé à ń ṣe morning cry ní churches, tá a jí láì 5 a.m., tá a máa preach, tá a máa pray fáwọn èèyàn. Ẹ̀pẹ́ lásìkò tí 5 yẹn ni oorun máa ń dùn mọ́yàn jù. Kò sí bí wọ́n ṣe fẹ́ bá ẹ sọ̀rọ̀ tí ò ní wọ etí ẹ̀, torí pé o fẹ́ o kọ̀ wá gbọ́. Aago 5 sáago 7. So bí tí mò ń lọ ni wípé owó la fi ń ṣe gbogbo kìíní yìí. Àwọn tẹ́ ẹlẹ́yàn yẹn, ẹ fún ní public address system. Àwọn tẹ́ ẹlẹ́yàn yẹn, ẹ fún ní orientation. Àwọn tẹ́ ẹlẹ́yàn yẹn, ẹ fowó sápò wọn. Ẹ tó jí baálé ilé tó jí tẹ ní kó máa káàkiri nǹkan. So owó yìí ló jẹ́ nǹkan tó ṣe ìdíwọ́ ìdènà fáwọn tí ẹ rò pé wọ́n ṣe nǹkan kan yẹn, torí pé owó tá à ń sọ yìí, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ni.
Ọ̀dà owó awo lókun ni.
Àwo lókun tó bá dẹ̀ sílẹ̀ nǹkan kò lè dá wọn lẹ̀. So fún ìdí èyí, àwọn náà gbìyànjú níwọ̀n bàtà agbára wọn ká. Ṣùgbọ́n àwọn tó ká lára tán rí owó, tán ní ajé lọ́wọ́, tá ń pè ní ajé ní fújà, àwọn èyí wọ́n ṣe gbogbo nǹkan tá à ń ṣe tó délẹ̀ pátápátá. Àwọn ẹgbẹ́ yẹn ni Accord, ẹgbẹ́ yẹn ni APC, ẹgbẹ́ yẹn ni ADC.
Ní àwọn mẹ́ta yẹn.
Àwọn mẹ́ta yẹn Ní àwọn ẹ̀ẹ́dẹ́ ìpá àwọn náà ló ní ìbò tó rí i pé ìkíní ṣe one, two, three. So bí tí mò ń lọ ni wípé àwọn ló ní àwọn ọmọ ẹgbẹ́ tó ní fọ̀tán lé kan náà, torí ètò òṣèlú, owó ara wọn ni wọ́n fi ń ṣòṣèlú. Kò sówó níbi kankan. Gbogbo tí wọ́n lọ ṣe ní Accord, owó ara wọn ni wọ́n fi ṣe. Owó tó ń ṣe ní APC, owó ara wọn ni wọ́n fi ṣe. Mi ò rúlà àti pé wọ́n lè ní àwọn onígbọ̀nwọ́ níbí níbí o, ṣùgbọ́n wọ́n á kọ́kọ́ wọ ara wọn lẹ̀ náà.
Ẹ̀wọ̀n ẹlẹ́rù tí ó kàn fẹ́.
Wọ́n á kọfẹ̀ tó gbogbo nǹkan táwọn tó lóṣèlú sábà máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ àti pé ẹ má worry sà, ní agbègbè mi mọ̀ agbára Ọlọ́run ká níta bá fẹ́ ná ní agbègbè mi, ní àdúgbò tí mo ṣe ọ̀gá sí ẹ̀ ṣe 100,000 ní agbára Ọlọ́run ká. Tẹ́ bá yẹ kó lówó tó fẹ́ ná lókè, ṣe mọ̀ pé ó ti bíyá. Gbogbo àǹfààní ò sí ní ọ̀dà. So fún ìdí èyí, àwọn tó kù náà gbìyànjú níbi tí agbára wọn dé níbo wọ́n ṣe rí bó ṣe rí yẹn. Ara àwọn tí ò serious lára wọn, ara àwọn tó fẹ́ ṣe ibẹ̀ ẹ̀dẹ̀ ní bá dọ̀la, ṣì gbọ́dọ̀ wò náà pé ọjọ́ ọ̀la òṣèlú ṣòwò ló yẹ ká máa fi ṣe ni, ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ míì ni. So àwọn èèyàn náà wọ́n ṣe ìpolongo, ṣùgbọ́n ṣẹ́rí nígbà tí gómìnà tó wà ń bẹ̀ ó wá láti ẹgbẹ́ Accord, ìgbà tó wá rí pé ẹgbẹ́ APC máa wọn kì í ó wà mú lọ́kùnkúndùn, àwọn náà wá tẹpẹlẹ tẹpá mọ́, ariwo wá tún wá ń lọ, ó wá ń tẹ̀. So APC, Accord àti ADC, wọ́n ṣe tó yẹ pé ìpolongo yẹn dunlẹ̀ dáadáa. Wọ́n lè yẹ ká òṣèlú tó ìbò tó lè dì lọ́sùn, ó dà pé it's more of issues than personality. It's more of issues. Personality wọ o, religion wọ, a lot of things wọ o, ṣùgbọ́n it's more of issues. Kí ni mo ti ṣe? Tẹ́ bá fún láì, kí ni mo fẹ́ máa ṣe síwájú o? Tẹ́ bá jẹ́ ká wọlé, nǹkan tá a fẹ́ ṣe lélẹ́yìí o, nǹkan tá a lè ṣe tó lè better àwọn méjì tẹ̀ ń wò yẹn lélẹ́yìí. Issues ni wọ́n fi campaign tó bá fún ọmọ Ọ̀ṣun ní ààyè pé ókè, àti rí nǹkan tẹ́ fi campaign, àti rí nǹkan tó wà ńlẹ̀, ẹ jẹ́ ká lọ báyìí. So níwòye tèmi sà, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tó jáde náà fẹ́ nǹkan ṣe. Wọ́n ní jó ń bẹ lẹ́, jó ń bẹ ní lẹ́sẹ̀ arọ, ẹsẹ̀ ní ò jẹ́, nínú arọ ẹsẹ̀ ní ò jẹ́. Àwọn tó kù náà wù wọ́n torí pé fún yàn láti sọ wípé òun fẹ́ jáde dìbò káàkiri pókú, I mean dìbò jáde díje káàkiri. Wọ́n ní ẹnìkan tó ń sun sára, ọkùnrin tó ń sun sára fún ọkùnrin ẹgbẹ́ akọ̀ṣẹ́ ló ń ṣe. So gbogbo wọn ni mo kí pọ́n kúṣẹ́, ṣùgbọ́n àwọn tó jáde tó polongo dáadáa làwọn tí owó wà lọ́wọ́ wọn, torí owó la fi ń ṣòṣèlú Nàìjíríà, mi ò mọ lọ́la.
Ẹ ṣeun àlejò wa. Nígbà tí wọ́n kéde gómìnà Adeleke pé òun ló jáwé olúborí ni a gbọ́ nínú ìròyìn pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ránṣẹ́ ìkíni kú oríire sí gómìnà Adeleke. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé nínú ìròyìn pé gómìnà Adeleke náà sọ pé òun ṣì fi ń dá ààrẹ lójú o, pé gbọngbọn làwọn wà lẹ́yìn ààrẹ lórí ìdìbò tí ó wáyé nípò ààrẹ sípò ààrẹ, pé gbọngbọn làwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún ààrẹ, bó tilẹ̀ jẹ́ pé àwọn ò sí ní ẹgbẹ́ òṣèlú kan náà. Ààrẹ náà sì sọ pé òun fẹ́ kí Adeleke o kó gbogbo àwọn tí wọ́n jọ díje kó kọ́mọ lùbọ́, kó má dàbí ẹ pé a yan ẹnìkan nípọ̀sí. Ṣé ẹ lérò pé ìpínlẹ̀ Ọ̀ṣun yóò fẹ́ dàbí ẹ pé gbàmígbà ọ̀rùn ni gbàmígbà òjò ni yóò fẹ́ jẹ́ nígbà tí a bá fi wọ ìdíje sí ipò ààrẹ ní ọdún tó ń bọ̀?
Ẹ atọ́kùn, adúpẹ́ pé ìbò Ọ̀ṣun yọrí sí ayọ̀, ó yọrí sí àlàáfíà. Gbogbo nǹkan tá a rò ní pé wàhálà á ṣẹlẹ̀ lọ́ṣun, ṣùgbọ́n election yẹn sò lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ pé gbogbo èèyàn ló fara mọ́ èsì ìdìbò yẹn. And ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó nígbàgbọ́ tó pọ̀ nípa ètò ìjọba àwarawa àti ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, àti bí aago 2 òru ni wọ́n ti pe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí a tún dìbò yàn tán kíkú oríire. Ẹ pé by 2 a.m. wọ́n ti ṣe final announcement, ṣùgbọ́n wọ́n ti ní result torí pé wọ́n lo IReV. Gbogbo bó ṣe ń lọ ní ojúkò ìbò kọ̀ọ̀kan ló ti ń dún, níbi tó ti ń dún tí wọ́n dẹ̀ ń wò ó. And ní àsìkò 2 a.m. ní òru yẹn, wọ́n ti rí final result. Àwọn ò dẹ̀ wá dúró mọ́.
Pàápàá àwọn tó jẹ́ ọ̀gá àgbà fún ẹgbẹ́ olóṣèlú, wọ́n ti rí táwọn ọmọ ọ̀dọ́ wọn mú wá, wọ́n ti rí gbogbo ẹ̀yẹn ìwé fọ́ọ̀mù 8 wọ́n ti rí.
Wọ́n ti ní gbogbo ẹ̀. Wọ́n ní kàtà ọmọ ọ̀dọ̀ wọn mú wá. Bẹ́ẹ̀ ni sà, wọ́n dẹ̀ ti rí ní IReV bó ṣe ń ṣe náà upload ẹ̀. In fact, nígbà bíi aago 6, 7 lánàá, wọ́n ti upload bíi almost 90% tó ti ń clear pé ibi tí ó fẹ́ wó sí lélẹ̀. By aago 2, gbogbo ẹ̀ ti wọlé tán. Ààrẹ gẹ́gẹ́ bí ààrẹ, Tí ò yẹn ẹgbẹ́ kan ní pọ̀sìn pé ẹgbẹ́ tó bá ti jáwé olúborí táwọn ìlú bá ti ń fẹ́ ni tòun náà, tí wọ́n dẹ̀ ti wo gbogbo report táwọn ní, tọ́ di pé report tó wà ńlẹ̀ kò síbì kankan tó tún kù sí mọ́. Wọ́n nínú ìjábọ̀ àwọn tó ṣojú wọn, àwọn tó ṣojú ẹgbẹ́ wọn àtàwọn security tó wà on ground, because ẹ̀wọ̀n pé gẹ́gẹ́ bí ààrẹ, wọ́n gbọ́dọ̀ máa gba Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo alẹ́ mi ló gbé lọ́kàn sókè wípé ìbò Ọ̀ṣun, ìbò Ọ̀ṣun, kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Nínú ìjábọ̀ àwọn tó ṣojú ẹgbẹ́ wọn. Ojú tó lé, ojú tó kó ni.
Tó gbogbo wa la ń wò ó, ó dẹ̀ wá rí bó ṣe lọ nírọ̀wọ́. Ààrẹ ti pè láti aago 2 òru, tó túmọ̀ sí wípé ààrẹ tá a ní yìí kò nígbàgbọ́ nínú wípé ẹgbẹ́ kan ní ti Àìná, ẹgbẹ́ kan ní tòjó. Tá a bá ti dìbò tán, tá a bá ti mọ ibi tí bò ń lọ, ká pe ẹni tó bá jáwé olúborí, kò dandan kó wà ní ẹgbẹ́ mi, ká kí kú oríire pé ọkùnrin ní ẹ, mo kí ẹ, mo bá ẹ yọ̀, mo yọ̀ fún ẹ, mo yọ̀ fúnra mi. Níta ààrẹ ṣe nìyẹn, tó dẹ̀ jẹ́ kó fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ ò gbè sẹ́yìn ẹgbẹ́ kankan. Ààrẹ jẹ́ ọmọ ẹgbẹ́ ọ̀tọ̀ tí ò jáwé olúborí. Kò gbè lẹ́yìn ẹgbẹ́ ẹ̀, kò dẹ̀ gbè lẹ́yìn ẹgbẹ́ Accord. Bàbá dúró gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí olórí.
Kí kálukú lọ wọn ìwọ̀n
Ẹ lọ ṣe, ẹ lọ mọ̀ wọn ara yín lórí field. Táwọn aráàlú bá dẹ̀ ti ń fẹ́ lòun á bá wọn fẹ́. Ẹgbẹ́ tí bàbá wà, APC, a mọ̀ pé ní ìpínlẹ̀ Ọ̀ṣun àtẹni tó díje lábẹ́ àsíá APC, wọn àti ìkígúyé ẹni tí ó jáwé olúborí.
APC.
Wọ́n ní àwọn fẹ́ wo èsì ìdìbò, àwọn fẹ́ bóyá àwọn máa lọ sí court àbáwọn ò lọ. Ṣùgbọ́n ààrẹ tó jẹ́ ọmọ ẹgbẹ́ APC náà kò dóde wọn o, torí ẹgbẹ́ yàtọ̀ sí ìjọba.
Ẹgbẹ́ yàtọ̀ sí ìjọba.
Ó yàtọ̀. Nǹkan tí ààrẹ Tinubu ń jẹ́ kó máa yé ọmọ Nàìjíríà nìyẹn wípé òun lè jẹ́ ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ APC, ṣùgbọ́n ààrẹ Nàìjíríà ló ń jẹ́, kò ń ṣe ààrẹ APC.
Kò yan ẹgbẹ́ kankan nípò.
Kò yan nípọ̀sìn. Tẹ́bẹ̀dẹ̀ wo ní pé ó di pé àdìbò yìí náà tí EFCC sọ pé òun gbé owó lé òṣùwọ̀n owó ìpínlẹ̀ Ọ̀ṣun, tọ́kẹ́ sókè, ààrẹ direct EFCC, ẹ padà sílé ẹjọ́, ẹ lọ vacate order yẹn. Òun sọ pé ẹ lè ṣiṣẹ́ yín o, ṣùgbọ́n àsìkò tẹ́ ẹ ṣe sí i, ó mú fura dání. Tábà rẹ̀ ṣọ́ra, wọ́n á fi àbàwọ́n ẹrẹ̀ ìdọ̀tí ẹ̀ yí òun lára. Òun ò dẹ̀ fẹ́ kó dàbẹ́ ni pé òun lọ́wọ́ sí àbájáde ètò ìdìbò Ọ̀ṣun, torí pé ètò ìdìbò Ọ̀ṣun ló máa jẹ́ bí litmus test fún ìbò 2027, bí àwòkọ́ṣe, àpèjúwe nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní. Òun ò dẹ̀ fẹ́ kí àbàwọ́n kankan ó ṣe ní. Mo dẹ̀ rò pọ́n dẹ̀ lift ẹ̀. Nígbà táwọn ẹ̀ṣọ́ ilé aláàbò náà dé, táwọn èèyàn ń bẹ̀rù, wọ́n jẹ́ kó yá àwọn èèyàn wípé ààrẹ ò lọ́wọ́ sí i. Ní ọjọ́ Jímọ̀ tó jẹ́ ọjọ́ tó wà síwájú ọjọ́ ìdìbò, ààrẹ through Mr. Bayo Onanuga, wọ́n fi àtẹ̀jáde síta. Wọ́n ní àwọn wish àwọn ará Ọ̀ṣun well o, àwọn dẹ̀ bẹ̀bẹ̀ fún ètò ìdìbò àlàáfíà tí ò sí wàhálà, pé ìfẹ́ ọmọ àwọn olùdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun kó wá sí ìmúṣẹ, kẹ́nikẹ́ni má dẹ̀ ṣe nǹkan kan láti lòdì sí bó ṣe yẹ kan ṣe é. Mo dẹ̀ nígbà táwọn àjọ àwọn ẹ̀ṣọ́ aláàbò débẹ̀ sà, wọn ò kọjá gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe. Mo dẹ̀ rò pé throughout tí wọ́n fi ṣe ètò ìdìbò yẹn sà, a ò rò pa gbọ́ wípé ẹ̀ṣọ́ aláàbò ṣe nǹkan, àfi tí Mọdákẹ́kẹ́ tí wọ́n sọ, tí wọ́n dẹ̀ address immediately, tí wọ́n dẹ̀ arrest culprit yẹn pé this is a, I mean, ènìyàn burúkú lélẹ̀, wọ́n isolate, torí isolated case ni. Wọ́n àdẹ̀ lè fẹ́rù ẹ̀kúsà. Tẹ́ bá kó 15,000 ọlọ́pàá lọ síbì kan, tẹ́ bá ní èèyàn ẹyọ kan, èèyàn ẹyọ kan dondo, ó wá ṣàṣe máa ṣe, mi rò pé ká rub ẹ̀ off on the Nigerian Police Force. Èèyàn kan ni. So wọ́n dẹ̀ ti mú, wọ́n ti arrest ẹ̀, àgbà only room ẹ̀ trial àṣe. So bí tí mo lọ ni pé, generally speaking, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi hàn gbangba wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà làwọn. Wọ́n dẹ̀ fi hàn gbangba wípé ní nǹkan tó wà wájú àwọn yìí o, àwọn ò jẹ́ kí ẹgbẹ́ òṣèlú táwọn wà kí ó di wọ́n lójú, kán má rí Nàìjíríà as a nation, kán má rí wípé ọmọ Nàìjíríà ló lẹ́tọ̀ọ́ láti yẹn tí wọ́n bá fẹ́ sípò. Wọ́n ṣe pé ẹni yẹn tó ń kí pé nítẹ́gbẹ́ mi bá ń ṣe ẹgbẹ́ lónìí yẹn, àmì àwọn ò lè dá sí ọ̀rọ̀ inú ẹgbẹ́. Táwọn tó wà lọ́sùn bá fẹ́ sọ pé àwọn fẹ́ lọ sí kóòtù, ààrẹ ò lè ní kán má lọ. Gẹ́gẹ́ bí ààrẹ òun sọ pé ẹ má lè gbàgbé pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun,
Adeleke.
Adeleke, tí a tún mi mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, tí a dìbò yàn sà, wọ́n ti gbìyànjú láti wá sínú ẹgbẹ́ APC o, tó túmọ̀ sí pé wọ́n bá ààrẹ ṣọ̀tá. Nígbà tí ẹgbẹ́ tí wọ́n wà, PDP, ní issue crisis, wọ́n rò pé bo làwọn lè lọ, ilé làwọn wà.
Tẹ́ bá dẹ̀ mọ̀, nígbà tí gómìnà Ọ̀ṣun ń sọ̀rọ̀, wọ́n ń sọ fún wa wípé ààrẹ Nàìjíríà, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àjọ nílùú yìí ni bàbá.
Àjọ ń ṣe ni.
Ó wà lára tí wọ́n sọ.
Ẹ lè jẹ́ ààrẹ lókè l'Àbújá o, ṣùgbọ́n Ọ̀ṣun tá a jọ ń sọ yìí, àjọ ní Ọ̀ṣun ni, ọmọ Ọ̀ṣun ni yín.
Àbí o.
Mo dẹ̀ rò pé ààrẹ wa ó gbìyànjú, ó ṣèṣe ọmọ Yorùbá àtàtà, ó ṣe ọmọlúàbí. Gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n ṣe kí àlàáfíà lè jọba, kí ètò ìdìbò lè lọ nírọ̀wọ́rọsẹ̀, káwọn aráàlú lè sọ nǹkan tó bá fẹ́, gbogbo ẹ̀ ní ààrẹ ó fààyè ẹ̀ lẹ̀. Fún ìdí èyí sà, mo rò pé nǹkan tí ààrẹ ṣe pé ó kí gómìnà tó kú oríire, nǹkan tó ń jẹ́ ká mọ̀ wípé Nàìjíríà, ibi gíga láàyè wa.
Àmì ẹ̀ pọ̀. Ẹ ṣe púpọ̀, àlejò wa, fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tí ẹ ń ṣe fún wa bí a ti ń ṣe àtúpalẹ̀ ìdìbò sí ipò gómìnà tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. A rí wípé ní ìgbà tí wọ́n ń ṣe ìdìbò ọ̀hún lọ́wọ́ ní ọjọ́ Sátidé ni àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ onírúurú àríwísí, láwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé láti nǹkan bíi aago 6, kódà wọ́n réèyàn míì gan tó sọ pé òun ti jí débí ni láti àárọ̀, tóun ti jí débí pé kóun ṣáà tiẹ̀ dìbò kóun padà sí ilé òun, pé àwọn ti ń lo bí wákàtí 2, wákàtí 3, àjọ elétò ìdìbò wọn ò dá sí àwọn, wọn ò tí ì bá wọn ṣe nǹkan kan. Àlejò wa, tá bá ní ká wo ọ̀rọ̀ ọ̀hún, a máa tún rí wípé nígbà tí wọ́n tún máa sọ iye BVAS tí wọ́n kó wá láti fi ṣe ìdìbò wọn, a rí pé iye ẹ̀ kò ju bí bóyá ẹgbẹ̀rún lọ́nà mẹ́rin, 4,000 ó lé ní BVAS tí wọ́n kó wá, pẹ̀lú bí àwọn èèyàn ṣe ya bo ojúkò ìdìbò kankan. Àlejò wa, ǹjẹ́ ẹ lérò pé ó ní ẹ̀kọ́ kan tí ó yẹ kí àjọ INEC kọ́, pàápàá jùlọ nípa ti ìpèsè ẹ̀rọ BVAS fún ètò ìdìbò ọdún 2007 tí ó ń bọ̀ lọ́nà yìí sí ipò ààrẹ? Àlejò wa, kí ni ẹ̀kọ́ gan tí ẹ fẹ́ kí àjọ INEC ó kọ́ lálámọ̀rí nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ ṣe, àtọkùn. A gbọ́dọ̀ jọ mọ̀ wípé èyí tá a ṣe ní Ọ̀ṣun ní ẹnujọ́ mẹ́ta yìí, mo sọ lẹ́ẹ̀kan pé bíi litmus test ni.
Ìdánrawò ni.
Yes, ìdánrawò ni. Fún ìgbà àkọ́kọ́, a lo IReV 100%, torí pé bí wọ́n ṣe ń dì í ni wọ́n upload ẹ̀.
Ni wọ́n wò ó.
Gbogbo wa dẹ̀ ń rí. Wọ́n gbìyànjú kínní ní 2023, mo rò pé ó dé kòríta kan, wọ́n náà ti hack system yẹn. Wọ́n ní wọ́n lè go further mọ́. Wọ́n lélẹ̀ tí a ṣe ní Ọ̀ṣun, gbogbo ẹ̀ ní ó ń wà tó jẹ́ pé ó rọrùn fún wa láti mọ bí ó ṣe ń lọ. Ẹ̀ fún ìdí èyí sà, tá a bá wá ní challenges, tá a bá ní issues, ìdojúkọ láwọn ibì kọ̀ọ̀kan, ó yẹ ká mọ̀ pé kò sí system tó perfect. And Nigeria, ó dẹ̀ a máa ní Nigerian factor. Ẹ̀ níwòye tèmi sà, mo lè sọ pé isolated cases ni. Because ká pé ó serious, ó yẹ kó affect the result à ń sọ yìí.
Gbogbo nǹkan tí wọ́n ṣe.
Ẹ dẹ̀ rí i pé gbogbo ẹ̀ ni wọ́n address promptly. And a gbọ́dọ̀ fún àwọn àjọ elétò ìdìbò ní ìwúrí pé wọ́n káre, wọn kú iṣẹ́.
Wọ́n tiẹ̀ kú iṣẹ́ ribiribi
Àwọn tó bá sọ pé àwọn wà ń bẹ̀ pé wọ́n rí àwọn àjọ elétò ìdìbò, bóyá one or two places out of over 3,000 polling units ló máa jẹ́, torí pé àwọn àjọ elétò ìdìbò, ẹ má gbàgbé pé materials gan dé, ó dé Ọ̀ṣun létò, torí pé bóyá SDP ni wọ́n ṣẹ̀ tún gbórúkọ ẹ̀ wọlé. So wọ́n ṣẹ̀ tún lọ tún another printing ṣe. And despite that, wọ́n rí i dájú wípé ní àárọ̀ ọjọ́ ìdìbò, ibi tí wọ́n bá pẹ́ dé, bóyá wọ́n débẹ̀ ní 8:30, ibi tí wọ́n bá pẹ́ dé, bóyá wọ́n débẹ̀ ní 8:30. Àmọ́ dẹ̀ ṣe dé sà, pẹ̀lú report tá a gbọ́, tá a rí, tá a gbà ní wípé wọn ò fàsìkò kankan ṣòfò. Wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá, wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Nígbà tó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ láàárọ̀, torí àwọn èèyàn ní ìbẹ̀rù pé wàhálà máa ṣẹlẹ̀, àwọn èèyàn kọ́kọ́ jáde dáadáa. Báwọn tó ń tóbi ọwọ́ aago 10, aago 10:30, tàbí pé kò sí wàhálà, àwọn èèyàn wá ń tú yáyá, wọ́n ń tú yáyá jáde. Ó túmọ̀ sí wípé ìgbà tí wọ́n táwọn ad hoc staff, bàbá àwọn staff yẹn fi pẹ́ yẹn bíi 30 minutes, one hour, àwọn èèyàn gan ò tí ì jáde dáadáa. Ìgbà tó máa jáde dáadáa sí, àwọn àjọ elétò ìdìbò ti ready fún wọn. A rí ojúkò ìdìbò tó yẹ pé nígbà táago 2 tí wọ́n ní kán parí ètò ìdìbò pé tí àwọn èèyàn sì pọ̀ lórí ìlà, wọ́n ń dìbò yẹn lọ. So tó túmọ̀ sí pé, generally speaking, atọ́kùn, ẹ jẹ́ ká fún àjọ, ká lu ọ̀gọ́, ká lu àjọ elétò ìdìbò lọ́gọ̀ọ́ ẹnu. Nítorí ṣe ní Ọ̀ṣun, tí a bá lè review, ká wò, ká improve on it, ká ṣe same thing 2027, Màá sọ fún wa pé ìbò Nàìjíríà 27 wa jẹ́ one of the best in Africa, if not in the world. So nítorí mo fẹ́ fààyàn ni wípé yes, nǹkan táwọn àjọ elétò ìdìbò ṣe ní ìbò Ọ̀ṣun tá a dì kọjá yìí, wọ́n ṣe dáadáa gan. Tá a bá máa fún wọn ní mark, máa fún wọn ní A, máa fún wọn ní A. Ó ní àwọn ibì kọ̀ọ̀kan tó kù sí tí mo dẹ̀ rò pé ó minimal, ó minor. Ó dẹ̀ show kìíní kan, ó show patriotism, ó show determination, ó show will pé a ready láti ṣe bó ṣe yẹ ká ṣe. And màá tún padà fún àwọn ìjọba àpapọ̀ ní kudos. Tí ó bá jẹ́ pé ìjọba lọ́wọ́ sí tó kọwọ́ bọ̀, ó lè má rí bó ṣe rí. Lórí ètò wa kan lánàá, mo sọ wà tó sọ pé àwọn kan wọ́n ń jí ballot box gbé, àwọn kan wọ́n ń ṣe lé. Mo wá sọ fún wọn wípé tí system tó wà báyìí, BVAS àti IReV, tí a bá lò bó ṣe yẹ ká lò, nǹkan tó ń ṣe á difficult. Mo wá fi kíní kan, mo ní àfi tó bá jẹ́ wípé àwọn àjọ elétò ìdìbò lọ́wọ́ sí nǹkan yẹn, tí ò bá ti sí compromise, tó yẹ pé wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, tó léṣù bá tẹ̀ ń gbìyànjú báyìí, òfútù fẹ́ tẹ̀ ni wọ́n á kàn deprive àwọn tó wà ní polling unit yẹn.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ sí ojúkò ìdìbò Najim Salam.
Bẹ́ẹ̀ni.
Wọ́n cancel.
Wọ́n á gbégi lé ní.
Wọ́n gbégi
Kò sí wọ́n so àwọn tó yẹ kó, àwọn tó lẹ́tọ̀ọ́, wọ́n á disenfranchise wọn ni. Wọ́n á disenfranchise wọn. Nǹkan tó lè ṣẹlẹ̀ nìyẹn. Ṣùgbọ́n pé ó máa wá ṣe ìdíwọ́ ìdìnà fún ètò yẹn, ó máa nira. Àyípadà máa jí ballot box lọ tẹ́ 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 tá a kó síbì kan ti kọjá lọ. So fún ìdí èyí, mo rò pé àwọn àjọ elétò ká kí wọn kò ṣẹ́ ibi tó bá kù sí kéékèèké yẹn náà ṣe mọ̀, ó ti clear. Ìbọn tó wà important ní tá ń ṣe ní orílẹ̀ ní anything ni pé ká wà committed, ká ní will, ká dẹ̀ ní patriotism. Tó bá ti wà sá, tí mistake bá wà, a mọ̀ pé genuine mistake ni. And human endeavour, human activities kò lè perfect 100%. Even in developed world, kò lè perfect. Error wà one tí ò dẹ̀ deliberate, àwọn ènìyàn máa ń pè ní innocent mistake tó yẹ ká ṣe pé kò mọ̀ọ́mọ̀ ṣe.
Àìmọ̀ọ́mọ̀ ṣe.
Àti ẹ̀ kí mọ̀ọ́rìn kórí má
Àìmọ̀ọ́mọ̀ ṣe. Kórí máa jì. So nǹkan tá a ṣe rí ní Ọ̀ṣun sà, tí a bá sustain ẹ̀, ó ṣeé ṣe kí ètò ẹ má lè gbàgbé pé Ọ̀ṣun ó easy bẹ́ẹ̀ yẹn, torí pé òun ìbò yẹn nìkan la dì ní o. Àtúgbọ́dọ̀ àgbọ̀dọ̀ yẹn wọ́n á di pé gbogbo Nàìjíríà ń dìbò báyìí, gbogbo àwọn èèyàn wòye tá a kó lọ sí Ọ̀ṣun, wọn kálukú á wà níbi tó bá yẹ kán wà ní.
Bẹ́ẹ̀ ni.
So but tá a bá ní will, tá ní determination, tá a resolve pé a fẹ́ kí ló dé, and mo sọ yàn pé kí Nàìjíríà lè dá sà, ó wà lọ́wọ́ èmi àti yín, kò sí lọ́wọ́ Tinubu, kò sí lọ́wọ́ gómìnà kankan. Tí màá tó bá sọ pé a fẹ́ kó dáa, ó máa dáa pé yes, ibi tí mo wà kékeré tí mo ń ṣàkóso ẹ̀, mo fẹ́ ṣe dáa. Ní táwọn àjọ elétò ìdìbò àdèsí lọ́jọ́ yẹn nìyẹn, àtàwọn ad hoc staff. Ẹ má gbàgbé wípé wọ́n lo owó tán lò ní ìbò Ọ̀ṣun ló fẹ́ jẹ́ owó tí tó sì fẹ́ pọ̀ jù.
Ibi tí ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu, ibi tí mo fẹ́ gbé ìbéèrè mi lọ nìyẹn pé ìròyìn jẹ́ kó yé gbogbo wa pé àti ẹgbẹ́ kìíní àti ẹgbẹ́ kejì, àwọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í pín owó láti bí ọjọ́ mẹ́ta mẹ́rin ṣáájú ọjọ́ ìdìbò, tí wọ́n sì ń sọ pé àwọn fẹ́ fún wọn lówó tí wọ́n fi wọ ọkọ̀ ni o, àwọn fẹ́ fún wọn lówó bí wọ́n ti ṣe àjò ìpolongo ni o, àwọn fún wọn lóúnjẹ lórí àjò ìpolongo ni o. Ṣé kì í ṣe pé àáyá gbọ́n ògúngbè gbọ́n ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kó má di pé lọ́jọ́ ìdìbò tí wọ́n bá ń ṣerú rẹ̀ ni wọ́n ti máa sọ pé wọ́n ń ra ìbò, wọ́n ń ta ìbò. Ṣé kìí ṣe torí ẹ̀ náà ṣe sún ọjọ́ owó pínpín sẹ́yìn ṣáájú ọjọ́ ìdìbò, tí wọ́n wá sọ pé torí pé àwọn fẹ́ fún wọn lówó tí wọ́n fi wọkọ̀, èyí tí wọ́n fi tọ́jú ara wọn, èyí tí wọ́n fi ṣètò ìpolongo ìdìbò? Torí àtẹgbẹ́ kìíní àtẹgbẹ́ kejì, kò sí ìtó sẹ́. Bẹ́ẹ̀ ni, kò sí ìtó sẹ́ pé àwọn pín owó, àmọ́ wọn ò sọ pé àwọn pín owó torí pé kí wọ́n lè dìbò fún àwọn. Nítorí sọ pé àwọn torí rẹ̀ pín owó ni, ṣé kìí ṣe pé wọ́n ajá ìwòyí fẹ́ mọ ehoro ìwòyí lé ni?
Ẹ ṣe atọ́kùn. Níwòye tèmi, nǹkan tẹ́ sọ yìí ran ètò ìdìbò yẹn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Ó yà yín lẹ́nu. Ẹ ṣe mọ̀ wípé àti àwọn èèyàn ti gbọ́ pé owó máa pọ̀, wọ́n máa pín owó. Ó fún àwọn èèyàn ní ìwúrí láti jáde sà.
Ó pẹ̀lú kan tó mú wọn jáde.
Ó fún wọn ní ìwúrí pé àti n bá ti débẹ̀, 20,000, 50,000, bá gbà yẹn náà níbi tó máa dí. Ó pẹ̀lú nǹkan tó fún àwọn èèyàn ní ìwúrí láti jà. Jẹ́ kí n máa sọ pé tibitire nílé ayé. At the end of the day, ṣe mọ̀ wípé impact owó yẹn àrí lè rí, torí pé táwọn èèyàn fẹ́ tẹ̀ ẹ́ sí ni wọ́n tẹ̀ ẹ́ sí.
Ó wà lọ́kàn wọn.
Àárí sà ju wípé margin yẹn close there, kò dẹ̀ close compared to 2022. The difference in 2022 was about 1%. The margin now is more than that. Ó ti wide sí. Bí táwọn èèyàn fẹ́ tẹ̀ sí àbí tí wọ́n fẹ́ kó já sí ló já sí. Ẹ ṣe rí nípa ọ̀rọ̀ owó, má ṣe owó, ẹ gbogbo wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín sà, kò sẹ́nì kankan nu wọn tí ara ẹ̀ mọ́. Accord ló ń ṣèjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bóyá bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 sẹ́yìn, wọ́n lọ gbogbo ìṣẹ́ ní 20,000 naira.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fi léde pé gbogbo òṣìṣẹ́ ìjọba o, 20,000 náírà rèé o, ẹ rèé fi tó ẹ lè fi tún lè ṣe o.
Ìpínlẹ̀ Ọ̀ṣun. 20,000. Wọ́n ní palliative. Mo bí èèyàn kan pé palliative Nígbà wo, lásìkò wo?
ẹ lè fi sára rí dín o.
Bóyá wọ́n gba ti ẹ mọ̀ pé gbà tí àwọn oṣù kẹfà, wọn ò fún wọn ní palliative. Bóyá tí inú oṣù kẹfà ìdajì ọdún yẹn wọ́n fún wọn
Ẹ náà mo ń sọ yìí pé palliative à ń sọ yìí, a ti wà lórí ọ̀rọ̀ fuel subsidy báyìí, a máa lọ́dún 3.5.
Ìyẹn ti lọ.
Ó ti pẹ́ tó àdẹ ti adjust.
Àbí o.
Ṣùgbọ́n election kù ọ̀sẹ̀ 2 àkọ́bẹ̀rẹ̀ àdẹ fún gbogbo òṣìṣẹ́ ìjọba pátápátá.
Bẹ́ẹ̀ mi ṣe gbé wá nù.
Àtolórí o, àtọmọ ẹ̀yìn.
Pátápátá.
Bẹ́ẹ̀ mi ṣe gbé wá nù, àlejò wa.
Bẹ́ẹ̀ni. So, nígbà tí a wá kúrò ńbẹ̀, tí bẹ́ẹ̀ ti máa mọ̀ wípé àti kínní àti kejì àjọyọ̀ símọ́ lórí. And like mo jẹ sọ́lẹ̀ kan wípé nǹkan tó dẹ̀ ń ṣe yìí náà dó ó ní kò dáa fún ètò ìjọba wa ara wa o. Ṣùgbọ́n ní ti Ọ̀ṣun sà, ó sò jẹ́ káwọn èèyàn túyáyá túyáyá. Nígbà tí wọ́n kéde ẹni tó jáwé olúborí, orin tí wà lẹ́nu àwọn tó ń kọrin ni pé owó wọgbó o, owó wọgbó, 50,000, owó wọgbó. Ẹ mọ̀ wípé ìfigagbága owó wà ní àárín wọn láṣẹ rí àṣírí ara wọn. Bẹ́ẹ̀ láti máa mọ̀ wípé àwọn tó jáde náà, owó gbọ́dọ̀ pẹ̀lú kan tó yẹ kí wọ́n jáde dìbò. Lẹ́yìn sọ pé tibitire ni, ṣùgbọ́n mo ti sọ yẹn, mo gbé tì. Àwọn ìjọba wa gbọ́dọ̀ mójútó fífi owó ṣe òṣèlú ní mánà tá à ń sọ yìí, torí kò ran òṣèlú lọ́wọ́. Ọlá wípé ní Ọ̀ṣun, àwọn Ọ̀ṣun determine pé ibi tá a fẹ́ dúró sí leléyìí ni. Bí ò bá ń ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí owó kan ta ọjọ́ ọ̀la wọn torí owó. Mi ò sọ wípé Accord Party better APC o, nǹkan tí mo ń sọ kọ́ nìyẹn o. Ṣùgbọ́n ìfẹ́ àwọn ará ìlú lọ́ṣun ni nǹkan tí nta rí, ìfẹ́ àwọn ará ìlú ni, torí pé àwọn ará ìlú fẹ́ ti Adeleke. Kò ń ṣe Accord Party ló wọlé lọ́ṣun o, ẹ má jẹ́ ká da lórúkọ mọ́ Sàpàtì o. Adeleke ló wọlé lọ́ṣun. Iṣẹ́ tó ṣe, popularity ẹ̀, ìfẹ́ táwọn èèyàn ní sí i ló gbé Accord wọlé. Kánípà yìí wà fún independent candidacy ni, ó ṣe kó jáde fúnra lákòó. Tó bá jáde fúnra rẹ̀, Adeleke á wọlé lọ́wọ́lọ́wọ́ lọ́sọ̀rí iye òṣùpá ẹ̀ ló lé lọ́ṣun báyìí.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan. Ẹ àlejò wa, ó dáa pẹ̀lú àlàyé tí ẹ ti wá ṣe fún wa nípa ti bí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ti ṣe fi ìbò wọn gbé gómìnà Adémọ́lá Adélékè wọlé. Àmọ́ nígbà tí ìbò yẹn ń lọ lọ́wọ́, ó ní kankan tó ṣe mí ní àyìn. Àwọn tó wà ní ibẹ̀, tó wà ní, tó jẹ́ olùdìbò tó wà ní ojúkò ìdìbò, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn kan wá halẹ̀, wọ́n dúnkokò mọ́ wọn pé ó yá o, fi ẹ̀rọ ìléwọ́ ẹ̀wọ̀n mi àbí fi ìwé tó wà lọ́wọ́ ẹ̀wọ̀n mi, ta ló dìbò fún, jẹ́ kí n wò ó, jẹ́ kí n rí. Àlejò wa, bó lẹ ti rí ọ̀rọ̀ yìí sí? Tírú kan báyìí bá ń wáyé, kí lẹ rò bóyá ó pè fún? Àti pé gan ṣé ojúṣe INEC ni tàbí àwọn elétò ìdìbò tàbí àwọn ikọ̀ aláàbò, ẹ̀ṣọ́ aláàbò? Ṣé ojúṣe INEC ni tàbí ti àwọn ẹ̀ṣọ́ aláàbò láti pinwọ́ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀?
Atọ́kùn wa, dúpẹ́. Ẹni tó bá rìnrìn àwàsà la máa ń fa òòsà lọ. Nǹkan tá à ń sọ nípa à ń fowó ràbọ̀, àfowó ràbọ̀ yìí, èèyàn méjì ló jọ máa ń dúnàádúrà o. Ìyẹn kan lè dúnàádúrà o. Téèyàn bá rìnrìn ẹ̀sà, wọn lè fi nǹkan tí ò ń ṣe tiẹ̀ lọ ẹ o. Ìbò tá a dì lọ́ṣun, ẹ rí i pé àjọ aláàbò wọ́n pé wọ́n tún pọ̀ jù.
Ó péjú pésẹ̀ síbẹ̀.
Ó pọ̀ ní ojúkò ìdìbò kọ̀ọ̀kan, àwọn tó wà ń bẹ̀ wọ́n dín ní mẹ́wàá mẹ́wàá o. Mẹ́wàá mẹ́wàá, wọ́n dín mẹ́wàá mẹ́wàá.
Wà níbẹ̀ across Ọ̀ṣun State. Àti sọ àwọn tó ń patrol, military ń patrol, DSS ń patrol, ọlọ́pàá ń patrol. Ṣe bá wà pé a ní 30 commissioners of police ní ìbò tá a dì lọ yẹn, a dẹ̀ ní 30 local government. Ó mì pé commissioner kan local government kan Torí wọ́n fura wípé alágbára kan lè wá kó máa pàṣẹ fún DPO, torí DPO la máa ní for election.
ní ni.
But lílẹ̀ wọ́n ní commissioner election at the local government level, ẹ̀ tó máa senior Ó ga.
Ó ga jù.
So kí wọ́n wá tó lè sọ wípé wọ́n ń dúnkokò mọ́yàn kan, fibi tó tẹ̀ sí hàn mí, níbo ló wà, níbo ló dúró sí, ẹni ẹ gbọ́dọ̀ rìnrìn ẹni o, torí pé wọn ò gba ẹnikẹ́ni láàyè láti sun tó ti ń dìbò. Kò sí. Tí bàbá bá jọ ní àjọsọ yípo, àbí ó ti gba nǹkan kan lọ́wọ́ mi, Àbó ti ṣàdéhùn fún mi, mi lè dédé wá bá kí n sọ pé bó ló di.
àbó ti ṣàdéhùn.
Wà la máa ń dìbò wá rí pé ó difficult, ó kàn lè wá bá mi, torí màá pariwo sókè, màá pariwo fún àwọn ọlọ́pàá.
Ẹni tó jẹ gbì ló máa kú.
Bẹ́ẹ̀ ni. So ẹni tó bá sọ bẹ́ẹ̀ fún wa, ó yẹ kó sọ kí ló wà láàrin òun àtẹnìyẹn. Bẹ́ẹ̀ wà tó ń bọ̀, wọ́n ti jọ ní àjọsọ yípọ̀ kan. Bẹ́ẹ̀ wà tó ń bọ̀, wọ́n ti fi kan sápò ẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ti promise ẹ̀, because n tó ń sọ yìí ẹ̀, wọ́n máa ń ṣe wọ́n á ní pé tó bá ti ṣe tán, jẹ́ kí n rí ibi tó tẹ̀ ẹ́ sí. Ó dẹ̀ easy sà láti mọ ibi tó bá tẹ̀ ẹ́ sí láì tẹ̀ sọ fún mi gan. Accord wà lókè, APC wà nísàlẹ̀, ADC náà. Ẹ mọ̀ pé bọ́yẹ tó
Wọ́n ṣe
Wọ́n ṣe wọn.
AC, Accord ló máa ṣíwájú, ADC á tẹ̀lé, APC á tẹ̀lé.
Sísàlẹ̀ pátápátá.
So ibi tó bá ti ń wẹ̀wò, tó bá ṣe ń tẹ̀, tó bá tẹ̀ sókè pátápátá, Accord ló tẹ̀. Tó bá sàlẹ̀ díẹ̀, ADC ló tẹ̀. Wọ́n sàlẹ̀ dáadáa, APC ni. Láì tiẹ̀ béèrè, láì fi hàn mí, mo máa mọ̀. Ṣé yóò wá bẹ́ẹ̀? Àti tó bá dẹ̀ fẹ́ kí n mọ̀ gan, tí n bá rí nǹkan tó ṣe, tó bá tẹ̀, tí nǹkan bá dùn dáadáa, tó bá yẹ pé ó ń fẹ́ báyìí, mo lè rí nǹkan tó. So ọ̀nà ọgbọ́n àrèké láti ṣe pọ̀. Ẹni tó bá sọ pé èèyàn kan dúnkokò mọ́ election tó ń dì lọ yìí, ẹ bóyá one or two places, á lè yẹ area tó yẹ pé bóyá wà ní corner díẹ̀. Gbogbo tá a ti dìbò ní Ọ̀ṣun, torí pé àwọn reporters wà everywhere, social media wà everywhere, ó dẹ̀ clear wípé wọ́n lo owó lóòótọ́. Ṣùgbọ́n àrí ẹ̀rí máa jẹ́ mi nìṣó tí wọ́n sọ fún ọmọ nìkan kan báyìí. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọn là ń mẹ́ni kankan, torí pé àwọn náà wọ́n ti gbọ́n ọgbọ́n, wọ́n mọ ọ̀nà tí wọ́n ń gbà pín owó yìí. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé kò sí bí ó ṣe affect election tí wọ́n dì lọ́sùn. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan, party A pín owó, party B pín owó, party C pín owó, owó jura lọ. Bá dẹ̀ ṣe pín, àwọn olùmọ̀ method tó ṣe pín. Ṣùgbọ́n lójú kò dìbò, àárí effect ẹ̀ níbẹ̀. Tí wọ́n bá pọ̀ wà ní, ó yẹ ká ráriwo, ó yẹ kẹjọ́ wà, ó gbowó òdìbò, gbogbo eléyìí ni ò sí, torí pé bóyá wọ́n mọ bí wọ́n ṣe ṣe. Ṣùgbọ́n by and large, ẹ tó bá complain wípé wọ́n accuse, wọ́n challenge o pé bo lòun tẹ̀ ẹ́ sí, ọ̀rọ̀ kan ti wà ní, torí àsọkọ̀ ní ọjọ́ mọ́ mi gbẹ́nà, nǹkan ti wà ńlẹ̀ ni.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa. Tó ẹ̀yin èèyàn wa nílé, àkókò ni ò ní lè fún wa láàyè láti tẹ̀síwájú láti máa ṣe àlàyé lórí ọ̀pọ̀lọpọ̀ àtúpalẹ̀ bí ètò ìdìbò sí ipò gómìnà bó ti ṣe lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ẹ̀kọ́ tó wà níbẹ̀ fún àwọn àjọ elétò ìdìbò, fún àwọn olóṣèlú, ẹgbẹ́ òṣèlú àti àwọn olùdìbò bákan náà. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa, fún àwọn àlàyé yín. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Sàràfà Ọmọyẹlé Òkèwọ̀yí.
Ẹ ṣeun gidi gan ni.
Ṣeun púpọ̀, àlejò.
Olúwa ṣeun.
Bímbọ́.
Ẹ bá mi dágbére fáwọn aráalé bákan náà.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń bẹ nílé tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire ètò òwúrọ̀ yìí. Mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ ọgbọ́n látẹnu àlejò wa. Bó ti lọ gẹ́lẹ́ náà ni àlejò wa ti mẹ́nu bà. Àwa ní jẹ́ kójú báyìí lọ lórí ètò tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òní Olúwaṣeun ọmọ Hasan tí ẹ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòyí ọjọ́ mi ta tún máa pàdé láyọ̀ ni o.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ bí ẹ ti farabalẹ̀ bá wa gbétò lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin lẹ wà ń bẹ̀ o, táwa náà fi wà ń bí tó ìpé ìpéjú báyìí, òun náà ni àlàáfíà o. A ò rí jù báyìí lọ, bó tilẹ̀ jẹ́ pé a ti ná gbàrà ná gbòòrò, a tọ ẹsẹ̀ kùkú bẹ́ẹ̀ la dọ́nà méjì tó títí di àkókò mìíràn tí a tún máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.